Nígbà tẹ́ gbé agbódegbà wá síbàdàn tí mo ṣe wá sí, tí mo ní sáà safe, gbogbo yín lẹ́jáde ńgbà náà tẹ́ bẹ̀rẹ̀ sí ní bú mi. Ṣé bí ńlẹ̀ fi lọ gang up? Ọ̀rọ̀ wá sí gùnmí yẹn ló dùn yín tẹ́ fi lọ gang up. Ẹ gang up ń jọ́nà lọ́hùn tí gbogbo yín gang up bí ẹni pé ẹ lọ jagun lórí ẹyọ ẹnìkan. Ara Àwó ké sára Ògbómọ̀ṣọ́, tògbómọ̀ṣọ́ ké sí Ìbàdàn, Ìbàdàn ké sí Ìlọrin, Ìlọrin ké sèkó lórí ẹyọ ẹnìkan. Táàdẹ̀ sẹ́yìn lẹ́sẹ̀ ká ju pé ẹjẹ́ àjọ gbé lálàáfíà. Àsọ̀rọ̀ ńjọ náà, gbogbo yín lẹ́ni rọ́ ni o. Ẹ wá lọ wo interview arákùnrin tó lọ gbé flag Palestine, flag àwọn Palestine tó fi protest. Mo rí lórí péjì Yèyé Dára, ibẹ̀ lèmi ti wò. Tó bá jẹ́ pé yẹn lọ wò, ẹ lọ wò láti minute 1. Tó bá dé minute 1.10, ẹ rí kárákùnrin yẹn sọ wípé a máa tó ní ìdìbọn, àwọn ìjọba là ń retí kó fún wa níbọn. Ó wá dárúkọ alágbódegbà àwọn sùnmọ̀mí yẹn tó wá síbàdàn. Ó dárúkọ ẹ̀, onílágbájá ti ní ká wá gbàbọn, àwa la sọ pé àfẹ́ lọ́dọ̀ rẹ̀. Wá ìtẹ́nitẹ́ gbé wá bàdàn ní kẹ́ ẹ wá gba ìbọn. Ìbọn ṣé ọ̀yà lẹ́fẹ́ fi pa ni? Ìbọn ṣé ẹran oko lẹ́fẹ́, bushmeat lẹ́fẹ́ máa lọ tàbọn mọ́ni? Ẹ lọ wọ interview arákùnrin tó fa ìmọ̀kànmọ̀kàn tó lọ gbé flag Palestine. Téèyàn ò bá ti lajú láyé, yóò máa kó bá gbèsè ayé ara ẹni. Tó bá jẹ́ ìlú tó lajú ni, kò lè lọ scot free. Èèyàn tó bẹ̀ ní Saudi Arabia kó lọ gbé flag Nàìjíríà nídìí ìwé bí wọ́n ṣe gbé flag Palestine yẹn. Àmọ́ wọ́n rí i pé ìjọba ti sùn. Ẹ lọ wo interview yẹn, tó bá dé 1 minute plus, ẹ bá níbẹ̀ tó dárúkọ agbódegbà yẹn. Mo mọ̀ mọ̀ dárúkọ yẹn ni. Wọ́n dárúkọ agbódegbà yẹn, wọ́n ní lágbájá ti ní ká wá gbà bọn. Wáì tó ní ká ẹ wá gbà bọn? Irú ìbọn wo ló ní ká ẹ wá gbà? Ṣé tírélà lẹ́ẹ̀fi kó ni, àbí báírò ọmọlanke lẹ́ẹ̀fi lọ kó? Ọ̀yà lẹ́fẹ́ fi pa ni, àbẹ́wúrẹ́ lẹ́fẹ́ máa fìbọn yẹn pa? Eléyìí tẹ̀ ń retí pé ẹ fẹ́ gbà lọ́dọ̀ ìjọba, ta lẹ́fẹ́ fi pa? Àwíjọ́ náà lọ́rùn, gbogbo yín lẹ jáde o. Mo béèrè ńjọ́ náà, mo ní sáà safe, sáà safe? Gbogbo àwa tá à ń ṣe wá sí ẹja gbé lálàáfíà, are you sure we are safe? Mo wí bẹ́ẹ̀ ńjọ́ náà lọ́rùn. Ẹ lọ wo interview yẹn, gbogbo ẹ̀yin uniform men tó kàn, ẹ lọ wo interview yẹn, kẹ́ ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé nítorí sọ nínú interview yìí, onílágbájá ní kẹ́ ẹ wá gbàbọn. Ibo ló ti sọ fún ẹ? Evidence dà? Ìbọn tó ní kẹ́ ẹ wá gbà, ibo ló ti ní kẹ́ ẹ wá kó? Ibo lòun náà ti rí ìbọn tó fẹ́ supply yín? Ta lẹ fẹ́ fi pa? Ewúrẹ́ lẹ fẹ́ fi pa ní àbágùtàn? Bandit mélòó ló ti wọlé Yorùbá tí ará bí ń sọ pé kẹ́ ẹ wá gbàbọn? Ẹ lọ wo interview yẹn náà. Kí ló dé tẹ́ ẹ máyé le tó báyìí? Wọ́n láàyè ẹ̀jà fọlọ́wọn, àpò ara yín ni gbogbo yín jà sí. Ẹ lọ wo fídíò gbogbo wọn, ẹ lọ wo fọ́tò wọn kán tó bẹ̀rẹ̀ mọ yàkàyàkà yí ẹ̀dá, kán tó máa ba yí ẹ̀dá jẹ́. Ẹ rí ẹ̀kẹ́ ẹlòmíì tó ti pápó, tó ti wọnú ẹ̀kẹ́, ti di ti fọgànáìsà fọjáde, ojú wọn ti ń dán bọ́rọ́bọ́rọ́, ṣòkòtò lè má kanlẹ̀, àmọ́ bọ́dì yìí ń tóbi. Àáfàá ń sanra, ìjọ́rù Islam ń rù ń jojúmọ́. Ẹ̀yin ń kọ́lé, ẹ̀ ń rọkọ̀, ẹ̀ ń kó gbogbo ẹ̀jọ́, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Allah.
Ẹ̀ ń fara ní ara ayé. Àwọn tó bẹ̀rù Ọlọ́run tí wọ́n gbé ń tẹ́ gbé dání wá o, wàláhì wọ́n wà dáadáa o. Wọn kì í kọjá ẹnu àṣẹ Ọlọ́run. Bọ́lá ń bá ṣe ní kẹ́ ẹ ṣe nǹkan lẹ́ṣẹ̀, ó lè gbẹ́jọ́ Ọlọ́run tó dá yàtọ̀run lọ. Ọwọ́ apá sọ wípé bí Christian èèyàn mélòó ni màláìka tí ì pè lẹ́nu ìgbà tílẹ̀ mọ́ ìtẹ́ jẹ oúnjẹ Christmas? Èèyàn mélòó ni màláìka tí ì pè tẹ́ ẹ tí wọ́n ń sọ wípé ẹ̀gbọ́n tí màláìka ti sọ fún pé Islam rẹ̀ ti bàjẹ́ ní Ismaila kan jáde? Ẹ lọ́ọ́ kà tí Ismaila yẹn ń bẹ lórí update yẹn ti sìn kó tó delete ẹ̀ tó àti screenshot ẹ̀, torí pa àmọ́ pé yọ padà delete ẹ̀ tí ẹ̀ ń bẹ́ ń bẹ́ tó ní abẹ́ aláwù kò mú ọ kú mbẹ́, abẹ́ aláwù kò mú ọ kú láyé. Kí ló le tó báyìí? Kí ló le tó báyìí? Ẹ sì táwa ẹ máa sọ pé innamal mu'minuna ikhwa, sọmọ ìyá ni wà báyìí. Níbo la ti jọra wa? Àwa ń sọ pé ẹ má bà Ìsìláàmù lẹ Yorùbá jẹ́, ẹ̀yin dẹ̀ takú ẹni dandan ẹ̀ sábà Ìsìláàmù lẹ Yorùbá jẹ́ ni. Ẹ lọ kìlọ̀ fáwọn òmùgọ̀ tí wọ́n á dáràn, tí wọ́n á tún kó ọ̀ràn bá gbogbo yìí. Ẹ kìlọ̀ fún wọn. Ẹja nú agolo ni wọ́n, wọ́n kọjá inú kànga, inú kànga náà ti ń yí. Wọ́n wá lérò pé gbogbo odò ayé làwọn mọ̀. Wọ́n ti kúrò ní ojú ọ̀nà tó balance.
Ní báyìí láàmú ọmú kankankankan. Ìjọ wo lẹ bẹ̀rẹ̀ náà? Àlàáfíà ni gbogbo wa ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti Christian àti traditionalist, àjọ ń respect ara wa ni. Ajá ń sábà ẹkùn, ẹkùn sábà ajá. Ẹ̀yin lẹ jí ẹ̀sìn wọn dìde. Wọn àpọ̀ tó báyìí tẹ́lẹ̀. Mo wo ẹ̀yọ̀ ní ọdún yìí lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀yọ̀ ò jí dìde tó báyìí rí. Ẹ̀yin ni, ẹ̀yin ni. Wọ́n sọdún ẹ̀sùn rí kán ṣe kí gbogbo ayé ọba wọn gbà. Ẹ̀yin lẹ sún wọn kan gírí. Ẹ̀yin ni níbi kankankankankan. Islam ń jòrò lójoojúmọ́, àwọn ẹ̀sìn yòókù ń kún, ẹ̀ ń lé àwọn èèyàn kún di ẹ̀sìn pẹ̀lú kankankankankankan. Wọ́n pààyàn lójoojúmọ́. Ọ̀dà àwọn tí wọ́n pààyàn ní bọ̀rọ̀nù, ẹ jáde kẹ́ ẹ máa ṣépè fún wọn pọ́ mọ́ náà ni wọ́n. Ẹ ní ṣépè fáwọn eléyìí. Ẹni tí ò wá ṣe nǹkan kan ju kó jẹ oúnjẹ kérésì lọ, ẹ̀dẹ̀ ló máa ná ni ẹni yóò wọ̀ ná. Ibo ló wà? Kọ́kọ́rọ́ náà náà dà lọ́wọ́ ẹ. Ibo ló ti lánàá ẹ̀ta ló sọ fún ọ? Ṣé Kùránì ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé yóò wọ̀ ná? Ẹ sì ní àwọn kíwọ́ọ̀dù bú kan lọ́wọ́. Kò lè jẹ́rú wa tó ra mọ̀ yín gan. Kò lè jẹ́rú bàbá Mùdírù, kò lè jẹ́rú mi, kò lè jẹ́ àwọn tí ń rìn káàkiri ayé tí ń lajú gan. Araru kíwọ́ọ̀dù bẹ́ẹ̀ ní kẹ́ ẹ máa rí fáṣọ ń tọ́ wípé mọ̀náfìkì ni. Níwà tó jẹ́ pé ìwọ gangan ni rọ̀hísù mọ̀náfìkì, mọ̀náfìkì ni. Àwọn kíwọ́ọ̀dù bíi ọ̀bẹ̀rù àlìkìyàmà rẹ̀, ọ̀dẹ̀rù àlìkìyàmà rẹ̀, ọ̀dẹ̀rù àlìkìyàmà jágbajàgba, ọ̀bẹ̀rù Allah, subhanallah, subhanallah. Lọ́kàn ní àárẹ̀ ẹni tí ò sí bẹ̀rù Ọlọ́run kankan láàárín rẹ̀. Gbogbo kíwọ́ọ̀dù yẹn ò lè jẹ́rú wa. Mọ̀náfìkì ni. Ẹwu adúrú ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run dìlé ẹni tí ń ba ẹni ẹlòmíì lórúkọ jẹ́. Gbogbo ká máa pe àwọn mùsùlùmí ló kọ bú, ẹ̀yin lẹ́gbẹ̀dẹ́. Kò sí nínú wa táwa kọ́ lọ́dọ̀ àwọn àfa. Ẹ̀yin lẹ́gbẹ̀dẹ́. Gbogbo wa lẹ fún ló kọ bú, kò sẹ́ni tẹ̀ lẹ́ nọ́mbà bú wọn la. Bẹ́ẹ̀ nìkan bá ti jáde tí ń sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ ṣe ń bu ilé mọ̀ ṣépè, bẹ́ẹ̀ ṣe ń bu ilé mọ̀ ṣépè. Àwọn kan wà tí wọ́n bìlí pàǹdínà jẹ́ àwọn. Wọ́n bìlí pé àǹdínà jẹ́ àwọn níbi káwọn bú ẹlẹ́sìn míì lóúnjẹ tí wọ́n wà. Àwọn ọmọ wọn wà fọ́n jáde bíi tata. Kò sí ẹ̀kọ́ Ìsìláàmù ẹ̀yọ̀ kan lára wọn. Ẹ̀kọ́ Ìsìláàmù ẹ̀yọ̀ kan. Wúlídàl Ìsìláàmù máa lè àyà. Níjọ́ tá a bí Ìsìláàmù, a bí ìtìjú pẹ̀lú Ìsìláàmù ni. Ìtìjú dà lára yín. Idha lam tastahi fasna ma shi'ta. Bẹ́ẹ̀ bá ti ní ìtìjú, ànábì ni ẹ máa ṣe bí wèrè kiri, ẹ máa ṣe bí ìdìbòlùgì. Àìnítìjú ní lèyàn ó lóun lẹ́sìn tí ó dẹ̀ máa ṣe bí wèrè, tí ó máa ṣe bí ìdìbòlùgì bíi tiyín yìí. Ẹ̀yin ọgbọ́n òmu ni, ẹ̀yà wèrè ni, orí yín burú ni. Ẹ sì sún gbogbo wa, ẹ sún wa kàngírí náà. Kí ló dé, kí ló le tó báyìí? Àwọn orílẹ̀-èdè kan bẹ wọ́n sí ẹ̀sìn kankan, they are living fine. Ṣé nítorí pé ẹ jẹ́ Christian yẹn ti wá di ọ̀tá, yẹn ti di ọ̀tá tó yẹ kẹ́ ẹ máa ṣépè fún torí oúnjẹ wọn? Mọ̀bẹ̀sìn jẹ́ nítorí ìrẹsì. Mo rí òpònú kan tó send message sí mi. Ó ní ṣé nítorí wọ́n fún yín ní adìẹ méjì lẹ́ẹ̀ fi ń dájú àbòsí nínú ẹ̀sìn Allah. Mọ̀kàn wo ni pé ó yẹ sẹ́kọ̀ọ́ yẹ kan gbé eléyìí lọ sí psychiatric hospital. Èmi adìẹ méjì, èmi tí mo ń bùn yẹn mọ́ ẹlú àìmọye ni wọ́n ń bùn ládìẹ méjì. Níbo mi gbáwọ́ náírà lọ́wọ́ Kírísítẹ́nì kankan rí. Kò tiẹ̀ kàn mí. You don't have any right to ẹ̀ tiẹ̀ lè bí mi léèrè yẹn. Ọgbà ògbà ìyẹn ò kàn yín. Ní tí mò ń sọ ni pé kódà ẹlòmíì ò ní ó sáfẹ́ kí gbogbo èèyàn ọmọ yín òun ni. Níjọ́ tí gbogbo yín jáde tẹ́ ń bú mi, Kírísítẹ́nì mélòó ló wá gbèjà mi? Ó yá, mẹ́sàn rẹ̀. Kírísítẹ́nì tó jó tó lóko mélòó ló jáde tó ṣe prógráàmù tó fi gbèjà mi? Dárúkọ ẹ̀. Ilé ìfìmọ̀ yìí pé kì í ṣe pé èmi ń retí kẹ́nìkan ọmọ yìn mí. Mi ò retí la nuridu minkum jasa'an wala shukura. Mi ò retí praise lọ́dọ̀ ẹnì kankan. Kò lè kankan kan bí àwọn Yẹ̀wúdí, àwọn Jewish. Òfin ẹ̀sìn, òfin 10 yẹn làwọn ń lò dọ̀la. Islam ò lè kókókókókó bíi Jewish. Islam ò wá rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ bíi tàwọn míì. Ummatan wasata. Ọlọ́ni mo ní ká ẹ dúró láàrin méjì ní. Kí ló á dé tẹ́ ẹ fẹ́ fàyè ní everybody la nítorí oúnjẹ Kírísímàsì? Ẹ wo níjọ́ tẹ́ ẹ ti ń yẹ̀yẹ́ oúnjẹ Kírísímàsì wọn, ṣé ìyẹn ní káwọn mùsùlùmí tí ọjẹ́ ọmọ jẹ ni? Ṣé ìyẹn dí anybody lọ pé kọ́mọ jẹ? Ẹ dákú ẹnìkan tó jẹ ìrẹsì Christmas ń bẹ́nu yín tí ń yọ ọjọ́ lẹ́yìn. Ẹ dákú ẹnìkan tó jẹ ìrẹsì Christmas tó wá jẹ́ pé njọ́ títí ń kírun Ọlọ́run ọgbàrún rẹ̀ mọ́. Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ wá dọ̀tá ara wa? Ẹ dákun, ẹ jẹ́ ká jọ ronú.
Àwọn bandits tí ń pààyàn rẹpẹtẹ, ẹ lọ́mọ ìyá wa ni wọ́n. Àwọn tí ọ̀wọ́ apààyàn kankan kọjá apọ́jẹrẹ sí kérésì, ẹ ló ti dọ̀tá Ọlọ́run, yóò wọná. Àbá irú ìdájọ́ wo leléyìí? Wallahi hakamta walakin ma adalta. Ọ̀dájọ́ àmọ́ balance ẹjọ́ rẹ o, ọ̀wà just pẹ́ẹ̀pẹ́ bí ṣe wulẹ̀ kó mọ. Àwọn kan bẹ customer dáadáa ni àti dá wọn mọ̀. Akéwùgbà Gold wà nù ẹni tí wọ́n fi ń pawó. Wọ́n fi ìbàjẹ́ mùsùlùmí pawó, wọ́n ń fi jàǹbá mùsùlùmí pawó. Àwọn kan wà, wọ́n bá ti bọ́ sórí íńtánẹ́ẹ̀tì báyìí, subhanallah, Ọlọ́run Allah subhanahu wa ta'ala, ẹ béèrè iṣẹ́ wo ló ní lọ́tọ́jú rẹ̀ ń dá bọ́rọ́bọ́rọ́ bí eléyìí tí wọ́n fòrí pa ẹ̀ ní tí wọ́n ń jẹ nìyẹn. Ẹ má sọ wá dọ̀tá ara wa. Àláfíà là ń gbé kẹ́yìn pípò yìí tó dé àfáǹsanra ìjọ ń rù. Ṣé population mùsùlùmí tó wà bí ọdún 10 sẹ́yìn, síbẹ̀ ni population wà ń sìn?